Olódùmarè ọba ọ̀run ìbàrẹ̀, apá ọjọ́ méje ọjọ́ mẹ́ta, gbogbo ojú etí tí ń gbọ́ mi tí ń wò mí, àdúrà wa yóò gba, ojú òní tiwa. Orúkọ èmi ọmọ yín tí ò yí padà, Evangelist Adéifá, ìwà lẹ̀sìn. Wà ń bẹ̀ wà ń bẹ̀ nìkọ̀ọ̀kan wà ní dẹni tí ò sí níbẹ̀ mọ́. Èyí tí a sáré mú wá fún wa lénìí náà la ní ká sọ̀rọ̀ nípa tí ń jẹ́ àṣà àti ẹ̀sìn, torí pé a ti ń da lúrú pọ̀ mọ́ sàpá. Ìwà máa da lúrú pọ̀ mọ́ sàpá, ó ti wá mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kùnà. Ọ̀rúnmìlà tiẹ̀ sọ nínú odù Ifá mímọ́ rẹ̀ kan ọ̀sẹ́ méjì. Ọ̀rúnmìlà ló dé títí nbìrí ń fàmọ́wé àwọn ará wọn ní í ṣera wọn. Wọ́n lè kú asín ńkọ́. Ọ̀rúnmìlà ní ṣe bí ara eku náà ni, ṣùgbọ́n òun ní máa ṣekú pa ọmọ eku jẹ. Ẹkùn ńkọ́, ìkookò ńkọ́, ara ọmọ ẹran náà ni, ṣùgbọ́n òun náà ní ṣe ń ṣekú pa ọmọ ẹran. Àwọn ìyá mi àjẹ́ ńkọ́, ṣe bá ara àwọn ènìyàn náà ni wọ́n. Àwọn ní ń ṣekú pa ọmọ ènìyàn. Bó tilẹ̀ jẹ́ pé láyé tá a wà lénìí, ọ̀pọ̀ ọ̀nà tí ayé ń gbà fi ń dojú àṣà délẹ̀, pípọ̀ rẹ̀ ń sì ń wá látọ̀dọ̀ àwọn lọ́balọ́ba wa. N tí ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lọ́nà ibẹ̀ yẹn, mo lọ́rọ̀ tó pọ̀ ṣùgbọ́n kì í ṣe bíi ti tòní. Màá kàn sọ lérèfé lọ́nà ibẹ̀. Àṣà, kí tiẹ̀ là ń pè láṣà òun gan, kí là ń pè lẹ́sìn? Torí pé nínú ojú tá a fi ń wò ó, bí a máa wá sọ pé ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lẹ̀sìn, pàápàá àwọn tó jẹ́ lọ́balọ́ba wa yàtọ̀ fáwọn nìkan, àwọn ẹlòmíì gangan bẹ tó jẹ́ pé à ń fojú tí ń jẹ́ làákàyè, ọgbọ́n, ìmọ̀, òye gbajúmọ̀ tá à ń fojú rẹ̀ tá a fi ń wò wọ́n. Ṣùgbọ́n ńgbà tí wọ́n bá wá mọ́rọ̀ mẹ́nu lé tí ń jẹ́ àtàṣà àtẹ̀sìn, wọ́n wàá máa sọ̀rọ̀ rádà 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 rádà, wọ́n máa sọ̀rọ̀ régbè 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 régbè. Ẹlòmíì yóò máa sọ̀rọ̀ bí afọ́fun gbému. Ṣùgbọ́n àkókò tá a wà yìí kò yẹ ká dákẹ́. Nínú ẹ̀sìn Mùsùlùmí àti Christianity, tí wọ́n kò sí èèyàn tí ó máa sọ̀rọ̀ tàbí tí ó máa yànnà lórí pé nínú Mùsùlùmí ọ̀tọ̀ lẹ̀sìn Mùsùlùmí, ọ̀tọ̀ làṣà Mùsùlùmí. Wọ́n ti gbà pé gbogbo ohun tí ń jẹ́ ẹ̀sìn Mùsùlùmí làṣà rẹ̀. Wọ́n ti gbà pé gbogbo ohun tí ń jẹ́ àṣà Mùsùlùmí iná ni ẹ̀sìn Mùsùlùmí. Kódà béèyàn bá ń kírun tó fẹ́ kú sí mọ́sálásí, tírú ẹni bẹ́ẹ̀ bí ó bá lè máa ṣe ìbá burúburú bí wọ́n ṣe máa kíra wọn, irú wọn ni wọ́n máa déwájú ọba ni wọ́n máa gọ̀, èyí tó fi ẹ́ wọ́n wá máa yíra ńlẹ̀, ẹnu ni wọ́n fi máa sọ pé mo yíká ọ̀tún, mo yíká òsì, ìwọ nu Ọlọ́run. Wọ́n ti fi ìmọ̀ titi wọn yẹn, wọ́n ti fi ba àṣà titi wa jẹ́ lọ́dọ̀ ẹni tó yẹ kí wọ́n ṣe àpọ́nlé fún. Bẹ́ẹ̀ bá jẹ́ Mùsùlùmí, irú ẹni bẹ́ẹ̀ náà lọ rí wọ jàlábíà, wọn á dáṣẹ́ Mẹ́kà, wọn á ní ara aláàjì ni, àti gbogbo ètò tó lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kódà ọwọ́ àti tó bá wa débi orúkọ tó jẹ́ pé a máa sọ pé n tí ń jẹ́ orúkọ Yorùbá pé Islam ò faramọ́yùn. Ṣé nínú Islam náà, inú ẹ̀sìn Islam iná ni tí ń jẹ́ orúkọ ń wà ni? Ṣùgbọ́n tó bá ti wá dibi ti Yorùbá, láwa máa sọ pé gbogbo Ṣàngó tí wọ́n máa ń ṣẹ̀hún àṣà ni, ṣebégún kọjáde àṣà ni, ká sọdún orò àṣà ni. Kí là ń pè láṣà yẹn? Ohun tá à ń pè láṣà, ohun tó jẹ́ pé ìwà tó jẹ́ pé a lè ṣe ká má wù, ìṣe tó jẹ́ pé a lè ṣe ká má ṣe, bóyá lójúmọ́, lọ́sẹ̀, lọ́rún, nítàdógún tàbí lọ́dọọdún tàbí lóṣooṣù. Nígbà tí a bá wá ń ṣe ń tó jẹ́ pé a lè ṣe yìí, nínú kọ́mọ ó jí kó dọ̀bálẹ̀ fún bàbá rẹ̀, ìyẹn tó bá jọkùnrin. Inú kọ́mọ ó jí kọ́mọ ó kúnlẹ̀ fún àwọn òbí rẹ̀, ìyẹn fún ọmọ tó bá jóbìnrin. Ṣé wàá mọ̀ pé níbi tá a bá ti bí ọkùnrin tó jẹ́ pé ọkùnrin la kọ́kọ́ bí, a wá bí obìnrin tẹ̀lé, tó jẹ́ pé obìnrin ò tí ì rí pé ẹ̀kọ́ pé ká máa kúnlẹ̀ wà, irú obìnrin bí yóò máa dọ̀bálẹ̀ ni o. Torí pé bí aṣíwájú rẹ̀ ti ń ṣe lọ́kùnrin òun lóbìnrin náà máa ṣe. Èyí náà ló tún wá ṣe déédéé pé níbi tó bá jẹ́ pé obìnrin la bá bí síwájú ọkùnrin, ọkùnrin bẹ́ẹ̀ náà máa dọ̀bálẹ̀ ni. Ọkùnrin bẹ́ẹ̀ òun náà máa kúnlẹ̀ tó bá fẹ́ kíyàn ni. Bóyá àti ní ìrírí àwọn ìrìn àjò yìí, àwọn nǹkan tá a lè má ṣe yìí tó jẹ́ pé pẹ̀lú bá a ṣe kà á, Òun ló di tó di àṣà wa. Ìwà jẹ́ àṣà wa. Ẹ rí i pé nígbà míì tá a bá fẹ́ bára wa sọ̀rọ̀, a lè sọ fẹ́ lóun pé lágbájá má bá mi dásà nǹkan báyìí. Àṣà ń tà ń sọ pé má bá mi dásà rẹ̀ o, ó túmọ̀ sí pé àfẹ́ nìyẹn. Má bá mi dásà rìn àjò báyìí, ìfẹ́, ó túmọ̀ sí pé ìtọ́ ń bá mi ṣe má ṣe bẹ́ẹ̀ pẹ̀lú mi mọ́. Kí wọ́n á lẹ̀sìn ṣe bí ká sin Ọlọ́run, ká júbà fún Olódùmarè ní ìwà ìrẹ̀lẹ̀, ìwà àpọ́nlé, ìjúpájusẹ̀ sílẹ̀ fún Olódùmarè, ṣé bí là ń pè lẹ́sìn? Ta lẹni tí ń sin Ọlọ́run ọba gan? Ìjẹ́ nìkan kan ń bẹ tó tó Ọlọ́run ọba gangan sìn? Igba ènìyàn ọ̀tọ̀ Ọlọ́run sìn. Lọ́n bàbá anẹ́sẹ̀ máa kọrin pé Ifá amọ̀jẹ̀ nìkan sìn ọ́, ọ̀pẹ mọ̀jẹ̀ ń sìn ọ́ èmi nìkan, igba ènìyàn wọn ò tó ọ́ sìn, Ifá mọ̀jẹ̀ ń sìn ọ́ èmi nìkan. Kò sí ènìyàn tó tó Ọlọ́run ọba sìn. Ọlọ́run ọba fúnra lára rẹ̀ ní í sìn wá. Ọ̀nà ìgbàgbọ́ la fi ń sọ. A fi ìgbàgbọ́ sọ pé à ń sin Ọlọ́run ni. Kí la fi ń sin Ọlọ́run ọba? Olódùmarè tó jẹ́ pé gbogbo ohun tó ṣe fún wa nílé ayé wa pátá kò sí èyí tá à ń sanwó fún. Kí la fi Olódùmarè tó jẹ́ pé gbogbo ohun tó ṣe fún wa pátá ọ̀fẹ́ ni. Ìyàtọ̀ ò sí láàrin tí ń jẹ́ àṣà àti ẹ̀sìn tá à ń sọ òun. Àṣà tiwa, ẹ̀sìn tiwa ni. Ẹ̀sìn tiwa, àṣà tiwa ni. Ẹni torí ẹ̀ bá ti gbálẹ̀, òpònú ènìyàn ni ó máa sọ pé tẹ́gùn bá ń jó tàbí tí wọ́n bá ń sọ ọdún Ṣàngó pé ọdún àṣà ni wọ́n máa ń ṣe. Wọn à ní sọ nínú èdè àtọ̀húnrìnwá bẹ́ẹ̀, nínú ẹ̀sìn àtọ̀húnrìnwá bẹ́ẹ̀ o. Mùsùlùmí ò ní máa ṣàṣìkìrì nísìnyí kí wọ́n máa sọ pé àṣìkìrì tí wọ́n ń ṣe yìí o, àṣà àti mùsùlùmí nu, ẹ̀sìn ni wọ́n kà kún. Jàlábíà tí wọ́n bá ń bọ̀, wọn à ní sọ pé ara àṣà wọn ni o. Kódà ìmọ̀ wé láwàní, wọn à ní sọ pé ara àṣà wọn ni o, wọ́n ní ara ẹ̀sìn tiwọn ni. Ṣùgbọ́n gbogbo tiwa ńlá ti da lúrú ẹ̀pọ̀ mọ́sàpà làṣẹ ń gbọ́rọ̀ lẹ́nu àwọn lọ́ba lọ́ba lọ́ba, ìjòyè níjòyè, àwọn ọ̀jọ̀gbọ́n bọ̀rọ̀kìnní ìlú, wọ́n sì ń fẹnu ba gbogbo ẹ̀ jẹ́. Èmi ò mọ tí ń tì wọ́n lójú lórí ntọ́lọ́run ọba tólódùmarè tó ṣe fún wọn tí ò wù wọ́n, tó jẹ́ pé tẹni ẹlẹ́ni ní wá ń yá wọn lára. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àṣà wa lẹ̀sìn wa. Torí pé níbi tí ó ti yí ọ lọ́nà àlàyé ni pé gbogbo ohun tí Muhammad tó ṣe pátá, ìṣe rẹ̀ tó sọ di àṣà yẹn, iná la padà sọ di ẹ̀sìn nílànà Islam. Gbogbo ohun tó ṣe lásà pátá ńlá sọdẹ sí. Àwa ń kò tirẹ̀ nínú ẹ̀sìn. Kí ló dé tó fi jẹ́ pé tí ó ṣe lásà tí ò lè ṣe kọ́mọ́ ṣe lójúmọ́, tí ò lè ṣe kọ́mọ́ ṣe lọ́sẹ̀, tí ò lè ṣe kọ́mọ́ ṣe lọ́dún, ńlá wa wá sọ di ẹ̀sìn lọ́dọ̀ tiwa? Ṣùgbọ́n tó bá jẹ́ pé tiwa ni, a wà mú ẹnu ọ̀tọ̀, a fi wá sọ wa ní ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lẹ̀sìn. Èyí tó ń pè lẹ́sìn gangan léètọ́ jẹ́ ti ìṣẹ̀ṣe ń sọ ọmọ bí wọ́n ṣe máa ń jọ́sìn nílànà ìṣẹ̀ṣe ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ èyí tẹ́ ẹ̀ mọ̀ lẹ́mọ̀, àṣà nìkan lẹ́mọ̀ ẹ̀ mẹ̀sìn, àṣà nìkan lẹ́mọ̀ ẹ̀ mẹ̀sìn. Bẹ́ẹ̀ bá wá tún mọ ọ̀nà tí wọ́n máa ń gbà láti fi ṣe ìsìn fún Olódùmarè nílànà tìṣẹ̀ṣe, ẹ wà tún mọ̀ pé ìmọ̀ ṣẹ̀sìn nílànà ṣẹ̀ṣẹ̀ gangan ó tún dùn, ó tún dáa ju àṣà wa lọ. Nínú ìmọ̀ ṣàṣà wa, ẹ wo bí wọ́n ṣe máa ń kí àwọn lọ́balọ́ba, ẹ wo ìṣe, pàápàá jùlọ bí sọ̀rọ̀ bí ọba kí ọ ní nífẹ̀ẹ́ ó ní bí wọ́n ṣe kí, bí wọ́n ṣe kí un, ara àṣà wa ni. Ṣẹ́wárí gbogbo ń ta wá tún tọ́ka sí pẹ̀lú àṣà yìí, gbogbo ẹ̀ náà ló tún ní ọ̀nà ìkọ̀ọ̀kan èjèèjì tí Ifá tó ti fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ máa ṣe ìmọ̀ jórúkọ ni mo ṣe máa ń sọ. Mo ti sọ several times tí mo ti ń ṣe program pé àní bá a ṣe láàjí ọ̀jọ̀gbọ́n tó nílé ayé, pé òǹkọ̀wé kọ̀wé tó nílé ayé, ṣé bá a rí ní tí wọn ò kọ̀wé lé lórí, ìyẹn ń kọ́. Ẹnìkan yìí sọ pé ẹnìkan ò sí, gbogbo apáta ńlá jọjọ ń bẹ. Nínú àṣà wa ẹni ká múra báyìí, àṣà wa ẹni ká jẹ́ńjẹ ìbílẹ̀ wa, àṣà wa ẹni pé bàbá bí ọkùnrin ọjọ́ 9 la sọ ọmọ lórúkọ, bàbá bí obìnrin ọjọ́ 7 ńlá sọ ní orúkọ. Ayé òsè yìí mọ́, ọ̀làjú ń dé, ń ló jẹ́ ká máa dàrin àjò yẹn papọ̀. Àwa ń dá pàápọ̀ ní ìsìn làwa ní ẹja mú ọjọ́ 7 àtọjọ́ 9 Àkákúkú yọkọ́jẹ́pọ́jọ́ 8 la máa sọmọ lórúkọ, kìí sọjọ́ 8 là ń bàbá wa sọmọ lórúkọ o. Nínú sọmọ lórúkọ, ara àṣà wa ńlá ti fọgbọ́n ńlá ti fi parẹ́ hùn. Ìmọ̀ fọgbọ́n ba nǹkan jẹ́ ẹni ká máa sọ pé ọ̀tọ̀ làṣà ọ̀tọ̀ lẹ̀sìn. Pàápàá jùlọ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ síṣẹ̀ṣe tó jẹ́ pé ń tì wọ́n lójú, iná sọ pé ẹ̀sìn ìṣẹ̀ṣe o tàbí kinní kan o, ẹ má pè lẹ́sìn, ẹja mọ ìṣẹ̀ṣe ni àṣà wa. Kò síbi tó o ti lè rí díẹ̀ fi múlẹ̀, torí pé tó o bá ń sọ lónìí yóò padà bí wàhálà àtẹjọ́ lọ́la. Ìṣẹ̀ṣe lẹ̀sìn wa. Pàápàá jùlọ mo ní program tí mo fẹ́ ṣe lórí ẹ̀, lórí orientation tá láti fúnra wa. Àkókò sẹ́ńsọ̀ ní bọ̀ yìí. Ẹ má jẹ́ ká jẹ́ kánìkan kan kọ́ tàn wá kọ́ da àlámọ̀rí wa rú lórí ní tá a mọ̀ kọ. Mùsùlùmí bí wọ́n bá kọ tí wọ́n wá ní mùsùlùmí ni wọ́n kọ síbi tí wọ́n bá pé what's your religion, mùsùlùmí ni wọ́n kọ. Christian náà dẹ̀ kọ Christian. Àwa táwa náà jẹ́ oníṣẹ̀ṣe, ẹ má jẹ́ kí wọ́n máa fi ọgbọ́n ète láti fi da làákàyè wa rú débi páàní mọ́ ń tá a sọ mọ́ tá a fi máa kọ̀kọ́ kúkọ. Ìṣẹ̀ṣe ẹni ká kọ síbi tí wọ́n bá pè ní kí ni ẹ̀sìn wa. Torí pé bàbá sọ pé ẹlẹ́sìn àbáláyé ni mí, kò sí ẹ̀sìn tá a báláyé, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ o. Ẹ̀sìn àbáláyé kò síbi tí Ifá ti sọ, ó kọ kó kọ ni. Eléyìí o, ilẹ̀sìn ẹ̀sìn ìbílẹ̀, kò sí tí ń jẹ́sìn ìbílẹ̀. Ẹni tó bá sọ pé tí ń jẹ́sìn ìbílẹ̀ wà, ẹ jáde, ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́ rẹ̀, ẹ sọ bí tó ti wà, ibi tí Ifá ti fìdí ẹ̀ múlẹ̀ àtìdí tó kàn tí fi ń jẹ́ báwọn. Ẹlòmíì àtúnṣọ fá wọn àtúnṣọ pé àwa traditional kìí ṣàwa là ń jẹ́ báwọn. Ẹ má sọ wá lóko tá a jẹ́. Ìṣẹ̀ṣe ìní ẹ̀sìn wa, ìní àṣà wa. Àní sọ̀jẹ̀ ká sojú tì mí kókókó báyìí ńlójú ọmọ adẹ́bọ ní máa le. Ẹ ní mo ṣe máa ń sọ pé kò sí tọ́lọ́ngọba tó ṣe fún ọmọ lèmọ́mù tí ò ṣe fún ọmọ Abégúndé. Àtù àbà fẹ́ni kọ̀ọ̀kan wa. Èyí náà tó wa fún wa lómi ọgbọ́n lénìí, ọkàn wa yóò balẹ̀. Ire o.